Kila jambo na wakati wake. Kuna wakati wa kuja hapa kwa maombi na wakati wa kurudi nyumbani baada ya ibada. Haya ni maneno ambayo TB Joshua aliwaambia watumishi wake muda mfupi baada ya ibada. Hawakuweza kuyang'amua kuelewa ni nini alikuwa na maanisha, lakini baadaye, baada ya kupata taarifa za kufariki kwake, wengi wao walielewa ni nini alikuwa anakimaanisha. Ayo TV muda huu hapa inakuletea video ikionyesha umati wa wananchi waliojitokeza nje ya kanisa la Synagogue Church of All Nations ambalo linamilikiwa na TB Joshua, wengi wakilia kuomboleza kifo hicho.
This is a man we don't, as I am talking to you, I am short of words. Words alone cannot be able to express the feeling and the pain.
Yeah, no, I came to
Pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, tá ò ríra wa, tá ò yọ̀ mọ́ra wa. Jésù ni ó ṣe alága wa. Ìgbà kó gbogbo wa lọ, kí là ń dúró ṣe? Kí là ń dúró ṣe? Kí la fẹ́ ṣe?
Kí la tún fẹ́ dúró ṣe? Ó yẹ kó kó wa lọ. Kájọ máa lọ.
Kájọ máa lọ.
Kí la dúró fún TB Joshua?
Kí la fẹ́ ṣe láyé?
Ìwà láyé wa, ìwọ ló jẹ́ àwà láyé. Ìwọ ló jẹ́ àwà láyé dì sí.
Níbo ló wà?
Ibo ló wà tí ó kó wa?
Nígbà tó ń deliverance,
Nígbà tó ń gbé wa dìde, ẹlẹ́ẹ̀fẹ́ nu tẹlifíṣàn Nàìjíríà. Ẹ̀kọ́ ogun ọ̀run gbà á. Ẹlẹ́ẹ̀fẹ́.
TB Joshua, olójú rẹ̀ wà.
Lórí wọn ti ṣe bá dé fóun lọ́rùn, wọ́n ti ṣe bá dé fóun lọ́rùn lánàá.
Ó ní wọ́n ti ṣe
Wọ́n ti ṣe bá dé fóun lánàá. Wọ́n ti ṣe bá dé fóun lọ́rùn àwa.
Kálukú wà lọ́ra sílé. Torí inú ẹ̀
Ó ní ká múra, ó ní ó dáyé, ó ló ń bọ̀, ó ní kú ń bọ̀, ó ní kú ń bọ̀ fún
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ. A ò pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, tá ò ríra wa, a ò yọ̀ mọ́ra wa. Jésù ni ó ṣe alága wa. TB Joshua, bolójú ẹ̀ wà, ṣàánú fún wa o. Ó ti lọ o, ó ti lọ o, ó ti lọ o.
Mo lómi yẹn náà
Má fi wá sílẹ̀ o.
Omi gbé gbogbo ogun lọ.
TB Joshua, má fi wá sílẹ̀.
Ó parí iṣẹ́.
Bolójú rẹ̀ wà.
Lórí òkè
Ó, bàbá mi, bàbá mi.
If you are just joining us, we are live at the Synagogue Church of All Nations in Ikotun, Lagos State, where it was announced early this morning that popular Nigerian evangelist and founder of the church, TB Joshua, has passed away.